Àwọn tó pa ọmọ olórin yẹn,
Those that artists,
gbogbo wọn lẹ̀mí mọ́tò, àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ wọn, gbogbo wọn lẹ̀mí mọ́tò àṣírí fún mi.
God exposed every one of them.
Ẹ̀rù tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè.
You will see what will happen in this nation.
Ẹ máa róhun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè.
You are going to see what will happen in this nation.
Mo sọ, mo kọrin kan bí.
I sang a song here.
Mo ní Sọ̀ní ló kọrin yẹn o.
I said,
Fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ́.
Themselves.
Ẹ́n. Gbogbo àwọn tó pa ọmọ yẹn pátá.
Those boy, the artist,
Bàbá rẹ̀ lórí ẹ̀ dàrú.
His father is bewitched.
Olúwa sọ mi pé ǹjẹ́ o jẹ́ mọ̀ pé bàbá rẹ̀ kan mọ àwọn tó pa á?
God told me, do you know that? That his father is aware of the boy.
Ọ̀sẹ̀ ní kankan ṣe fún mi o.
There is none.
Nígbà tí ọmọ jáde kúrò nínú òkùnkùn
When he left the kingdom of darkness, that is not want to be part of them.
tó lóun ò ṣe mọ́, orí bàbá ẹ̀ dàrú.
His father is bewitched.
Ohun tó yẹ kí bàbá kan ṣe ni pé
What he ought to have done,
kó máa fi gbé wá ojú Olúwa kiri.
that seeking, taking it around to seek the face of the Lord, He wouldn't have died.
Kò bá má kú. Nàìjíríà,
Nigeria,
bí Ọlọ́run ti fẹ́ràn rẹ tó,
God loves you so much,
ó sì ṣubú níwájú Ọlọ́run.
And you fell before the Lord.
Nàìjíríà,
Nigeria.
Ah, wọ́n dẹ̀ pa ògo dànù.
And the glory, just like that.
Ògo lọ́mọ yẹn o.
The boy is a glory. What's the glory?
Ìwà láàyè Ọlọ́run dẹ̀ wà nù ayé ọmọ yẹn.
The presence of God was in him.
Ó gbẹ́dọ̀ ti ń ṣe wọ́n pọ̀.
There are many.
Ó gbẹ́dọ̀ ti ń ṣe o.
They've been there for a very long time.
Àwọn tó jẹ́ security kan, gẹ́gẹ́ bí Olúwa ti sọ fún mi, wọ́n wà nù ẹgbẹ́ yẹn.
Those are even security apparatus, they are among them in that secret society.
Torí ẹ̀ ni wọn ò ṣe lè ṣe dá lóhùn.
That's why they were unable to attend to him, to answer him.
Tẹ́ ẹ bá wo ìgbà tọ́mọ yẹn ti gbogbo record ẹ̀.
If you look, if you listen to his music,
Jésù, orúkọ Jésù wà ní gbogbo record ẹ̀.
calling the name of Jesus Christ on most of his songs.
Olúwa ní ìjọ jẹ́ mọ̀ pé tó bá di ọdún báyìí,
God said, if you know that certain year, that boy,
tó rọ́mọ yẹn, ìjọ mọ̀ pé tó bá dọdún báyìí, èmi máa lò fún ìsọjí.
I will use him for revival.
Ó ní gbogbo àwọn tó pa á,
Those that him,
Olúwa ní wọn ò lè ráyé dúró mọ́.